Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọtí jáde ni.
Ẹ káàbọ̀, ẹ dákun, ní ń bọ ẹ lọ gan pàtó.
Ìbòde kan la lọ ń bẹ̀, àmọ́ àwọn olóde ni wọ́n ṣe dáadáa. Wọ́n sì jìn, wọ́n sì jìn, wọ́n náwó.
Ẹ tán ti lọ ganu, àbí bẹ́ẹ̀ nìkan kẹ́tì ẹ̀ mọ́ gbọ́ pọ́ ọmọ ọjọ́ 8 kú ni ẹ lọ ganu lẹ̀ bẹ́ẹ̀ ni. Ìṣe èsè tẹ́ ṣe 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 tọ́mọ olókùn fi lẹ ganu, àbí bẹ́ẹ̀ fẹ́ ganu.
Photo.
Ẹ́ wọ́n níbi tó kù ti kú gan-an, ilé òkú ẹ̀ débẹ̀, ilé ọmọ olókùn lẹ jókòó sí tẹ ganu sí. Ẹ̀rọ bẹ́ẹ̀ bá Islam lójú jẹ́, ìgbésí Islam lẹ́ ń bà lójú jẹ́, ara yín lẹ́ ń bà lójú jẹ́. Ọmọ gbọ́, dákun, àáfàá tó nífọ̀ tó lè kẹ́nẹ́ tó mọ̀ kẹ́tí ń sìn tó níṣẹ́ lọ́wọ́ wo ni ó lọ síbi òkú tí ó jókòó kalẹ̀ láti jọ òkú ti kú títí títí tó kò fi kú pé wọ́n ti ṣe ìdíjà tí ò ní kó mbẹ́. Ṣé Oníkìjìpá ló ráyè àti lọ́ọ́ jókòó síbi òkú olókùú tí ó fi sọ pé ń ganu ni? Àbámi Ọlọ́run, àbí bàbá ń Bàrígà, àbá ń tọ́ lọ́yọ̀ọ́, àbí màmá Ọ̀fà, àbí màmá Ògbómọ̀ṣọ́, àbí ìmáàmù Abdulaziz Ọláìdé ní Dansaria lálàyé lọ́yọ̀ọ́? Dẹ́mi lóhùn. Jẹ́ sọ kíní kẹfà àfà jẹ́jẹ́ tí ọba gbé ọ padà sí di iṣẹ́ kápẹ́ńtà tá a mọ̀ mọ̀ o. Máa lọ kan ẹ èyí tí wọ́n fi ń powó mọ́ kóló oṣù tó mọ kàpọ́ tí ọmọ kiri rẹ̀.
Photo.
Wọ́n bá rí mọ̀mọ́ dáadáa, ọmọ pé mọ̀mọ́ délé délé, mọ̀mọ́ dáadáa, mọ̀mọ́ tí wọ́n bá ní ọwá kírun sókùlà ọ̀họ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ̀sùbá lọ ń fà ìwọ́n ṣe bọ́rọ̀ Ọlọ́run lọ ń fà ní o. Lójú agbo ló ń bá wọn fi tẹ̀sùbá fà, àbí bẹ́ẹ̀ nìkan? Àánú ẹ̀ ṣe mí, àánú ẹ̀ ó ṣe mí.
Ìwà jẹ́ ọmọ ìmọ̀mọ̀ ìjẹ́ ọmọ kọ́ ṣàfà ìlọ ṣàlọ́ alẹ́ lómi gbóná tómi gbóná tó máa hó yàyà, ìwà fi ṣàlọ́ alá, ìwà fi kíta pàṣẹ àlá, ìwà fi lónìí nígbà yẹn lọ́mọ kó ń ṣe àwọn àfa.
Will you keep quiet? Rí ara ẹ. Ǹjẹ́ gbogbo ẹ̀yin tí wọ́n sọ pé ganú lẹ̀ ń bí òkú, ìgbà wọn ò ṣe fìdá òní sí, èwo wọn ránṣẹ́ pé náà yín? Dábì lóhùn, ẹ̀jẹ̀ wọn mọ̀ pé yín ẹ̀ tó mọ̀ wá. Ẹ fúnra yín lọ́wọ́ kí wọ́n fún yín. Ẹ bá sámù lójú jẹ́ o.
Ìṣákì.
Ẹ̀yin lẹ́ ń bà.